Mohbad's CCTV was working. There was traces of installation of TV and the wires tó lọ sí wáyà yẹn kọ̀ máa lọ sẹ́nu TV ní abẹ́ TV, ó dẹ̀ máa bẹ̀rẹ̀ sí project. Wọ́n gbọ́n gbogbo ẹ̀yọ́ túrú, but they cannot remove the entire wire. And the reason why majority did not see it was it was in Mohbad's room. So most people that even went there to sympathize would never get into that room. Possibly wọ́n á ti ti pa gan. And probably the police that went to investigate the other time, wọ́n kàn ní kí wọ́n ti tó ntafẹ́ kẹ gbójú bẹ̀ lélẹ̀, ẹ má sọ̀rọ̀ lọ́bí náà, àwọn yìí máa pọ̀ sí o. Àtẹ́bà fẹ́ ka interview èèyàn báyìí, ka drill èèyàn báyìí, ka drill èèyàn báyìí, owó yẹn yẹ báyìí ni o. Only God knows how much of Mohbad's wealth was used to cover up and shield all these people. And if you look at it now, you are invited. If you have no link, ẹ kàn picture pé you have no link. I can't recreate any evidence against àwọn tó wà nílé. So if you have no link whatsoever to what by Mohbad, and they are doing the case in Lagos Command, and the AIG, who is bigger than the commissioner of police, is now saying, "Come and attend, I need to see you." Ẹ jọ̀ọ́, if my hands are clean, why won't I go there? Worst case scenario, I would ask that my lawyer should follow me. So gbogbo kíní ìgbà tẹkọ̀ fẹ́ máa ẹ fẹ́ kínú máa run àwa citizen, ẹ fẹ́ kó dé stage kan ká bá kó gbogbo kan bàjẹ́ papọ̀, because the law cannot be covering some people and then we'll be going after some people. Gbogbo wa jọ wà under the same law ni, because ọlọ́pàá ò ní lo ẹ ní máa lo ṣán sórí èèyàn kan kó lórí kejì in the same case tó wà open. Bọ́lọ́pàá bẹ ṣe bí ti ṣe wá jẹ́ nílùú yẹn tẹ̀sán ló pa àwọn akọ ọ̀dẹ ni wá, ẹ máa lọ ṣọ báwọn ilé ẹ fi ilé ilẹ̀ ẹ dẹ̀ ní same constitution ẹ lò kò make sense. Ó ti ń ní bákan lára wa o, ó rí bákan. I'm being honest, this is not gonna it's not making sense again, because there is no way. Mi ò ní bọ́tà sọ fún yín pé wọ́n invite èèyàn, ẹ ní sọ pé ẹ receive letter of invitation, and at the end of the day, in serious case like this, they are trying to evade. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kí ni gbogbo eléyìí? So if you, I don't care who is trying to cover this person, I don't care your popularity or your power. It's not making sense. It's not making sense. I'm begging, I'm begging, let's get to the root of this, because it's the constitution, òfin ìlú ni. Kí ni gbogbo ẹ tó bá jẹ́ pé èèyàn kan ló fún lóúnjẹ tó fi tó pa á, go and tell, speak your truth. Ẹ má lọ sọ lórí social media, ẹ má sọ ń kọ́nà, ẹ má sọ ń Facebook, ẹ má sọ lọ́jà, ẹ lọ sọ ní ọgbà ọlọ́pàá kan document officially. Kò ń ṣe ẹ bá sọ, ẹ má tún lọ change ẹ tẹ bá dé. Say it and write your statement. This is what transpired. Ó lè jẹ́jà tó bá jà, ó bá yàn jà, mi ò ní tension àti pákó rẹ̀ kú, ẹni tó padà parí. Bóyá nítorí ẹ̀ níyà Mohbad ṣe sọ pé kí ló ṣẹlẹ̀ gan, kí ló fẹ́ dá sí case fún, torí tẹ bá tẹ̀sán wọn, wọ́n máa mọ padà mọ̀ pé ok o, bóyá lóòótọ́ ni àdúrà ló fún level jẹ́ o, bóyá torí ẹnìyẹn gan ṣe ń gbọ̀n tí ò ṣe wà ok, bóyá torí ẹ̀ lọ ṣe wọ́n kó bá jẹ́ ó sọ̀rọ̀, because kò lè ṣe irú nǹkan bẹ́yẹn kó má dẹ̀ láàmú. Because I even saw the àdúrà, he was shaking all the time. Conscience wà ń bẹ̀. Òun lè wò pé jẹ́ kí n sọ part tó kọ́ ti ọmọ ẹlẹ́yẹ, ìwọ ló ṣe kí ni, ìwọ ló bàjá tó rún pa, tó fi larí mọ́lẹ̀, tó fi weak káwa tó complete gbogbo iṣẹ́. Gbogbo wèrè tẹ́ bá jọ ṣe papọ̀, ẹ jọ ẹ mú role yín, ẹ sòótọ́, because n tó máa sọ ó máa wà nílẹ̀, ó máa tó jáde. Ẹ lè gbọ́ lẹ́nu mi tó máa fi jáde. Ayé ìgbà tí mo mọ who to who to stand by, everybody kàn ṣanwó lára mi, everybody máa tọ́ bọ̀ mí lọ́fun, kò sí tó jọ. I came in from beginning. Nobody is saying come and do it. I came in because I love my country and I will always stand by the public. I am standing by what the public wants and I'm doing what I want to do. I'm not interested in who like me. Torí Bonica, if you have to raise your child in such a way that your child can be able to stand by what is right, no matter whose horse is God. Bọ́lá ṣe báyẹn tọ́ èmi nìyẹn. I'm not gonna be living my life to say, "Oh, let me package. Ǹjẹ́ kọ́ like me, ǹjẹ́ kìíní kan," àmì kí là ń bá ká? Kí là ń bá ká?
So whatever the case may be, they should know that it's game over. It's game over. Gbogbo parọ́ ẹ ṣe kíní kan, at the end of the day, they still do not understand. Ẹgbẹ́ ayírọ́mọ, ẹgbẹ́ aṣọ pé kíní kan, ẹgbẹ́ aṣọ pé owó ni, ẹgbẹ́ gbogbo yẹn ẹ ti sọ títí àti gbọ́. Ah, stop náà. A máa pa wèrè kan, ẹ wo wèrè tó ní wọ́n ní kíní kan Pythagoras tó ní last week ló ní nǹkan máa bẹ̀rẹ̀ sí sọ̀kalẹ̀ sí ara ìyáláyà bàbá òun. Ìjọ tó ti pé èdè yẹn nìkan ti bẹ̀rẹ̀ sí sọ̀kalẹ̀ sínú ayé nǹkan bí ìdààmú, àléèbá, àfàìtó tó ti bẹ̀rẹ̀ sí sọ̀kalẹ̀ sí láìfẹ́. I am here fighting for justice for somebody I've never met in my life. Somebody that will never stand up to say thank you. They've castigated me, they've messed up my name, they've dragged my name. Mo dẹ̀ meant. They are saying, ah, ó ní kinní kan. Ìgbà tẹ́ ń ba orúkọ mi jẹ́, tẹ́ ń fi mí ṣe yẹ̀yẹ́, tó ń disclaim mi bí tó ń ṣe disclaimer náà, mi ò lóògùn gbà yẹn. Nígbà pé mo wá tẹ̀sán mọ́ mo lágídí, òótọ́ wá ti ń farahàn. Ẹlẹ́mi ẹ̀rí mi mú, mo wá dolóògùn. It's quite unfortunate. I know some people still listen to such terrible, dirty people, but it's who you are. It's if you are all going low, ẹ bọ́ra yín sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ kó dọ̀tí sẹ́gbẹ̀ẹ́ kan. I'll continue to stand by what is right. All right, Abike, can I have your take? Let's have your take. Because mo gbogbo yín máa wò mí kí sáà máa sọ̀rọ̀ lọ ní. Abike, unmute your mic and have your contribution, then we'll go to the next person. And you moderate.
Yeah. Thank you very much, Yomi. Like I said earlier, it's good that Wunmi came out to say some things because she's been quiet for a while. So it's good that she came out. The encouragement they gave her.
She's buying time. She's buying time. She's buying time, to be honest with you guys. She's only buying time.
And so it's okay. At least from what she has said, people will be able to pick few things that will know, okay, this is it or this is not. Like you said, she should speak her truth.
Let me interject you quickly before I go further. Kí ni ẹ kọ́ sáré wá ni? Nigerians, if tomorrow there is some part, because mo ṣe ń wò lọ yìí, if the truth will eventually be established, ẹ gbàgbé bó ìṣẹ̀lẹ̀, it's going to be established very soon. None of those people in that house can actually go free without one or two or three charges. Yeah, standard. This one that she's staying lately, the wife is, but NBT bẹ̀ olórí that particular crime, we need to know who and who will be pinned, who and who will be responsible. And you understand? When we get to that bridge, supporting any of them to protect their rights does not mean I'm saying that they should not pay for the crime they commit. Ẹgbọ́n lè ṣe mo ti sọ, this is a human rights organization. The fact that they charge some people eventually with key evidence does not mean that if I should say one and say, well, this person's right should be given to them, and that person is one of those charged. Don't go and say you're meeting Bowo. I am not a selective human rights organization. Ó lè dọ̀là ń sìn tí òótọ́ bá jáde tí Wùnmí choose láti sọ pé tọ́lọ́pàá bá ti bóyá máa lọ arrest eventually or bóyá máa padà declare wanted kó tó di pọ́n rí mú tó bá kó òótọ́ síwájú ẹ̀ pé, "Madam, look at this," ẹ now start talking and tó wá sọ tó charge gbogbo wọn, àbí tó mú Àdúrà, àbí tó mú Dàmọ́lá, àbí tó mú whatever, whoever is
How much is it? £30.
Kókó bẹ̀ ni pé tomorrow I might still say tí bá rí ibi tó ti abuse right Wùnmí, I might advise that please, this is the right of this young woman. Èmi ò wá nítorí pé I'm not after Wùnmí going down. Èmi ò wọ́n rí kò ṣe mí, kò gba girlfriend mi, mi ò gba ọkọ ẹ̀, mi ò gba anything. So my own is the law must take the full course. So ẹ má ṣì mí gbọ́ tó bá dìgbà yẹn o, torí mọ̀ káwọn kan Yomi yẹn aláṣẹ màmá táwọn kò ṣe jẹ́ pé Yomi ládùúrú ọ̀rọ̀ tá a ti sọ, ẹ lè ti fẹnu jam talk, ẹ lè ti parọ́ tí ò ṣe ti mọ́ mi. Ó dẹ̀ difficult fún yín láti make a detour. We are not on the same page. So whatever you must have done, you have done it for social media and for the little gift you are getting. Ẹ lọ jẹ yẹn kẹfì tọ́jú ara yín. I'm focused on what I want to do, and that is now coming to fore. So go on, Abike, I apologize.
Okay, thank you, Yomi. I also expected that in our interview she would have spoken about the Damola that probably said Mohbad fell down, they had a fight, or the Adura that said Mohbad fell down and they had a fight, he broke his neck. Those are the things that we thought that he would go and debunk. So that, okay, I'm a okay, kò síjà o, or ìjà wà o, or this is the level of things. But coming out to talk about Baba Mohbad, coming out to talk about Liam and about the properties, well, that's what she chose to talk about. So,
And basically, the guy that interviewed her is not a crime reporter. He's just a social media person. Probably I don't know whether he has any background in media or whatever, or communication. But whatever the case may be, he is his platform. And probably is looking for opportunity to, I don't want to anger my clients. What kind of questions do you want me to ask? Because reasonably, like you said, and anybody who is honest and wants the best for this country, and if this person is going to be talking for the first time, first and foremost, you will know that there is a particular boiling point. And why she chose to speak now means that you want to either help her to speak her truth, or you want to help her to cover a crime. And when allegation is coming, the beautiful thing is this. When it's like, don't sweat, Nigerians, the only sweat we will sweat is when we come together in our full force to demand what we want. The truth is, in this truth is in between Adura and Damola. At this junction now, when the two of them are going to be standing together, one of them must take responsibility for that confession. But one of them, and apart from that confession, the video, it's either the video we're talking about distance itself from the confession or corroborate it. And if the video has nothing to do with the confession, they will not be protecting it by sending the whole case to Lagos State Command, and the former commissioner of police is now trying to cover it and say Adura is now a complainant. If the video is that very irrelevant, the extension of it, 3 seconds, they won't be sending their keypad warriors to say, oh, that video has been deleted. Wọ́n kọ́ sọ pé wọ́n pè mí kí wá wò ó, wọ́n rí pé kò make sense. Nígbà tó tún yá sí, the same agents tó ń gba coins that are playing the way and not saying it has been deleted as if they are talking to a non-entity. This is something that is stored on iPhone. Ta ló ń bá sọ gbogbo pátákó yẹn? So now we are only waiting for them to say, let's merge it and let's see for ourselves. So ẹ má làágùn jìnnà. If that kind of interview will go and the person cannot say there is something going on, and they said you fought Mohbad and he hit his head on the floor. This is coming from either Adura, your brother-in-law, or your best ally, Damola Ayinde Abi. Either of them. We police have not really fully established it. They are pushing it to themselves. Which of them, that statement is coming from people on your side? If it is Adura, you are using same lawyer. You are on the same car. If it is Damola, he is your ally. Which of them, that statement, how true is it? Did you have a fight with Mohbad on the day he died or not? Was there a push? If she had said that here, that would have been, but they decided not to look at that. You understand? It's quite funny. Ìyẹn gbogbo lórí question tó yẹ kó béèrè.
Exactly, and that was not
These two people are in your camp. Why? Which one do we go for? That statement, is it true or not? And who do you believe wrote it? Ta ló rò pé ó ń bá Yomi Fabiyi chat nínú àwọn méjèèjì yẹn? And that confession, an allegation against you that you fought Mohbad on the day he died, and then he knocked his head on the floor. Is it a statement of fact or it was just mere corroboration, mere assumption? And let's start with that. Why would any of them assume that way and not go straight and accuse the nurse? If they have a video they want to show me, if they say we have a video of where at least Auntie Damola or Atadura, they were all believing and accepting the coroner inquest. Pé Ló wá fún Mohbad lábẹ́rẹ́. Is that not true?
Yeah, ó tiẹ̀ ní bàbá rí nọ́ọ̀sì now. She said in the interview pé bàbá bá nọ́ọ̀sì lé.
Òun ló ṣe ń sọ yẹn sí. Òun la ṣe ń gbọ́ kó sọ yẹn. I only had few of that. People told me. The kókó of the matter is, if Adura could also confirm that it was the nurse that injected Mohbad as blah blah blah. It's easy for him to say, "I have a video of where the nurse injected Mohbad, my brother," and he cried.
Irọ́ ló pa pé bàbá bá nọ́ọ̀sì, bàbá ò rí nọ́ọ̀sì rárá.
You know,
Irọ́ ló pa.
How are you sure, Yemi? How are you sure, Yemi?
Baba, exactly. Let Baba come and debunk it too. Then,
Okay, mo ti gbọ́.
This is the time that I think Adura too want to speak his truth. Tó wá jẹ́ òun ló ṣe Indomie tí ẹ̀gbọ́n ẹ̀jẹ̀ tó fi pa é. I think Adura too will now want to talk. So it's a good interview. It's good she came out to say some things. And
You know why? You know why? The whole interview, let me tell you guys the honest truth. The same decoy tí wọ́n fi bẹ̀rẹ̀ case Mohbad tó divert wa lọ. Ẹ má fi age judge yẹn o. Ẹ má fi ẹ má lo unnecessary empathy. Some people are very good at manipulation. Wọ́n á da orí gbogbo yín, á dẹ̀ dà yín lọ, ẹ hàn bí yín dá, ẹ máa lọ máa jẹ yẹn ni. Like I said, all of you should disregard whatever she wants to say now or she has said. The most important thing is, instead of going to a TV station or a blogger, why can't you walk straight to the police and assist them with this kind of information? Do you understand? Because if we all start now, Kamaweli tó ṣe Indomie, ẹ jọ̀ọ́, where do you want to see the Indomie? Ibo lẹ ti fẹ́ lẹ́ni tó ṣe? Tẹ bá sọ fẹ́ni tó ṣe é sí pé wọ́n ló ṣe, kí ni ẹ máa sọ? Ẹ wà lórí yẹn.
Sà, lọ́jọ́ yẹn ó sọ wípé òun àtàdúrà lọ́wọ́ jọ wà kitchen, àwọn òun ṣe fried rice fún Liam. Báwo dẹ̀ ló ṣe di wípé àdúrà ló dẹ̀ dá sí báyìí?
Ẹ tí gbọ́ mi.
Wàhálà wà o.
Yẹn fún yín sí.
Ní corona ló ṣe sọ bẹ́ẹ̀ náà.
Ẹ máa gbọ́dọ̀ mi, you all are adults. We are not at the stage of analyzing, jumping debate. I'm done with that. As a matter of fact, I don't even know what happened. But we are here standing and working with the police to ensure they unravel. Kókó ọbẹ̀ ni wípé all these things is reasonable. You cannot answer the AIG, but you could answer a blogger to go and tell a blogger your story. Is that not a shame and disrespect on the police institution? Ẹ mọ̀ tó ń pè ní AIG ni. Ọlọ́mọ yẹn káwọn àwọn ìjẹkújẹ gan tó bá jẹ́ pé pẹ̀lú tó yẹ kó kò sí room fún ìjẹkújẹ kéèyàn máa gbowó ẹ̀jẹ̀ ọmọ téèyàn lè bínú ara ẹ̀ kò ní sírú insult yìí. There are some people that will be under the AIG and will be telling this type of people that ignore the AIG. Torí wọ́n fẹ́ jẹ nǹkan, wọ́n fẹ́ jọjọ́ ọ̀la mọ́, wọ́n fẹ́ jẹ ẹ̀jẹ̀, the blood of a 26-year-old, wọ́n fẹ́ la mọ́ nǹkan tó fẹ́ jẹ, wọ́n fẹ́ bá nǹkan tó nítorí kọ́ lè bá jẹ nǹkan, wọ́n ń jẹ nǹkan. It's quite sad. It doesn't make any sense in any society. Kọ́ ní AIG, you know what it means, AIG? So it's an insult on that position or whoever is asking that, because at the end of the day, it could make any sense. And that is why we must fight as public. But that position, ẹni tó bá wà mẹ́lẹ̀ máa mọ̀ value ẹ̀. But it is important for the public to say that position of AIG of Nigerian police, not anybody's family police. It's not a position that any individual can mess up with without recourse to. It's quite sad. So if you can answer a blogger and you cannot answer an AI, it's sad. You understand? So it's important for them to find a way to respond and answer to the call of it. All these things. If you are innocent, go and respond to the sir, this is the story. Because gbogbo eléyìí wọn ṣe tẹ́lẹ̀. And the coroner inquest is fact finding. None of this was done at the police level. They shielded them and they were not drilled. And those police officers that work there will be looking at themselves and say, "Look at us. Nigeria, this is no longer the Nigeria of that year. We are detective, we are clinical." Are you saying? And then look at us. Adura, not arrested. Damola, not arrested. Darosha, not Wunmi.
That is why Adura, who is supposed to be a suspect, tó yẹ kó wà under bail, can come out and say, "Ah, I was impersonated." Ó wá ń di complainant nínú homicide case tó yẹ kó ti jẹ́ suspect láti ìbẹ̀rẹ̀. That's a shame on the Nigerian police. And that is why the same Nigerian police must correct this. And on a good day, wọ́n ṣe fáwọn tó kù ní bail láti ìbẹ̀rẹ̀, olóyè kádùrà náà wà bail and still under investigation. Ṣé wọ́n tó wà under investigation ló máa lọ máa tún wá máa di complainant pé wọ́n ṣe kinní kan in homicide investigation? Look, are you okay? Your handle was doing sending something, so you are coming tell us they impersonated you. Okay, who impersonated you? Ṣáàdúrà ló máa gbé mi lọ sọ́dọ̀ commissioner of police. Gbogbo àwọn tó ń dàgàgà bó tó ń fún ní liver, they know. And the truth is, whether they like it or not, they know he played a part at some point. So kò ń ṣe pé bóyá wọ́n fẹ́ pa mí kankan. Nobody wants to buy Àdúrà. Nobody wants to buy Àdúrà. They know the role she played. Wunmi know the role he played. He know the role he played. The mother know the role he played. If by extension, tá bá wádìí lọ wá bọ̀, possibly the father knows the role he played. And that is the honest truth. Gbogbo yín kọ̀ máa ṣàbòsí, ẹ máa wá sacred cow, and that is the truth. Because the way it is looking, ohun tó lè mú tó fi sọ pé "Ah, ah, òun kọ bàbá òun lọ́mọ, why did you change suddenly?" Ṣe fẹ́ kí n lọ kí n fẹ́ lọ ṣe? Because èmi ò rí rationale. I've been asking, why would Adura tell that mo kọ bàbá mi lọ́mọ, mo kọ bàbá mi ní bàbá, I disown my father? Who is that? Why are you so pained? Hold on, guys. Hold on, hold on.
Mute your mic o.
Ah, okay, mo fẹ́ play orin ni wá rí.
Okay.